Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mi sọ̀rọ̀ rally, àwọn ènìyàn jáde, peaceful rally. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Brazil lánàá. Ẹ wo adúrú èrò tó jáde síta lánàá. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe ń ba nǹkan jẹ́ tó. Èèyàn mélòó ni wọ́n pa ní Brazil? Mo follow ẹ̀ lóru tílẹ̀ fi mọ́ ni. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe ń gun òkè, bí wọ́n ṣe lọ wọnú house wọn lọ, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ba gbogbo nǹkan jẹ́. Mo follow ẹ̀ lóru tílẹ̀ fi mọ́ ni. Wọn ò pa ẹnì kankan ní Brazil. Ẹ wo Nàìjíríà, àwọn ọmọ jáde láàárọ̀ ya láàárọ̀, ẹ ti pa èèyàn. Ọmọ tẹ́ pa yẹn, ẹ̀ṣẹ̀ wo ni ó ṣẹ̀? Torí pé ó jáde, ó fi ẹ̀rọnú àṣẹ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Mi ò fẹ́ kí ìran mi parun. Mi ò fẹ́ kí àjòjì kó máa tẹ̀ wá mọ́lẹ̀. Mi ì fẹ́ kí àjòjì kó máa gbé AK-47 kó máa lé wa kúrò lóko. Mi ò fẹ́ kí àjòjì kó máa gba ilé, kó máa gba ilẹ̀ wa lọ lọ́wọ́ wa, ká má lè jà. Kò má dá dání, kò múbọn dání, wọ́n yìnbọn, wọ́n pa. Ẹjọ́, ṣó lẹ́tọ̀ọ́ ká sì wà nínú irú ìlú bẹ́ẹ̀ yẹn tó yẹ pé kò sí security? Àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ láti school, àìmọye àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ ibi iṣẹ́ tí wọ́n ti kó láìṣẹ̀ láìrò pé mò ń jí láàárọ̀, mò ń lọ ibi iṣẹ́ o. Àwọn ọmọ wa kan fi ẹ̀rọnú hàn. Right wọn ni láti fi ẹ̀rọnú hàn. Ẹ̀tọ́ wọn ni láti fi ẹ̀rọnú hàn. Kí ni ìdí tí wọ́n fi ń yìnbọn fún wọn? Kí ni ìdí tí wọ́n fi ń pa wọ́n? Kí ni ìdí tí wọ́n fi ń lé wọn pé kó má fẹ̀rọnú hàn? Ìlú tó yẹ pé kò sí right to freedom, kò sí freedom of speech, kò sí freedom of expression, àwọn èèyàn wá sọ pé wọ́n fẹ́ dógunlẹ̀. Ogun ti wà nínú ìlú. Number one, territorial war ó ti bẹ̀rẹ̀ nínú ìlú yẹn, nítorí tí ìran kan bá ti ń pa ìran kan, tíjọba ò ṣe kankan lé lórí, wọ́n ti bẹ̀rẹ̀ territorial war nìyẹn. Economical war ó ti bẹ̀rẹ̀. Gbogbo oúnjẹ ó ti times five iye tí wọ́n rà tẹ́lẹ̀ ni. Ẹnìkan pè mí lánàá, ó lóun fẹ́ lọ gba, wọ́n send owó sóun, òun fẹ́ lọ gba owó. Ìgbà tóun dé báǹkì, báǹkì ni wọ́n lè fún ju iye kan, iye $80 ni wọ́n lè fún wọn ju $80 lọ. Ẹni tó send owó, ó send more than $80. Ẹjọ́, ní ìlú tí gbogbo nǹkan bá ń ṣiṣẹ́ dáadáa, ṣé ó yẹ kéèyàn ní limit sí owó ẹ̀? Ẹ̀gbọ́n send owó sábúrò, àbúrò lè gbà $80 lọ. Ó dẹ̀ ní ẹ wá wo irú situation yẹn, tó bá jẹ́ pé ìyá wọn wà lọ hospital, wọ́n dẹ̀ nídìí gbogbo adúrú owó yẹn, bóyá bíi $200 or $300 àbí $400, mi mọ iye tó jẹ́. Wọ́n dẹ̀ fẹ́ lọ sanwó hospital fún wọn ju $80 lọ. Ẹjọ́, báwọn náà ṣe fẹ́ sanwó hospital? Ṣáwọn èèyàn ò ní máa kú? Ìlú tó jẹ́ pé kò sí health care, ìran parun. Kíran tiwa má bàa parun, òun la ṣe ń bọ́ta, la ṣe wá ń ṣàlàyé pé àníṣe kò kí ń ṣe torí iná omi security nìkan, torí pé kíran Yorùbá má bàa parun gangan gangan, òun ni kó má di wípé ọmọ Yorùbá máa máa kúnlẹ̀ níwájú àjòjì pé jọ̀ọ́ fún mi níṣẹ́, kó má di wípé a máa máa rá bàbà níwájú àwọn àjòjì pé ẹ òkè, jẹ́ kí n lọ fẹ́ ọmọ lágbájá kí n lè ríṣẹ́. Ẹ wo àwọn ọba ilẹ̀ Yorùbá sìn, wọ́n ti ń fẹ́ àjòjì torí kán lè rí contract gbà. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí látijọ́ táláyé ti dáyé, ó ti ń ṣẹlẹ̀. Ìdí tí mo ṣe sọ pé ọ̀tá ìjàngbara, gbogbo ẹnikẹ́ni tó bá ní, kò sẹ́ni tí ò kì í sú, kò sẹ́ni tí ò kì í rẹ̀. Àmọ́ a ti dé oríta a gbúdọ̀ padà mọ́, a ti dé oríta ká má bójú wẹ̀yìn mọ́, nítorí pé kí ni wọn ò ní yé pààyàn. Tá a bá dẹ̀ ja ìjà yẹn ká fi ní òmìnira ara wa, àní ṣe kí ni, àní Ọlọ́run má jẹ́ ká wà lágbede méjì. Ọlọ́run máa jẹ́ kí ìran Yorùbá kó parun, kí ìran yẹn máa bá parun, kó má wá di pé nígbà kan ìlú yẹn ilẹ̀ àwọn Yorùbá ni, ní ìsìn Ó ti di another kinní. Àwọn Fúlàní ló take over bẹ̀, àwọn kinní kan ló take over bẹ̀. Àwọn Indians sìn, wọ́n á máa claim pé ilẹ̀ àwọn ní ilẹ̀ Amẹ́ríkà, torí pé kí ni wọ́n ní nígbà kan àwọn náà wà ń bẹ̀, àwọn gangan náà nílẹ̀ yẹn. Wọ́n lé wọn kúrò ń bẹ̀ ni, wọ́n lé wọn débi tí wọ́n dé báyìí ni. Nísìn wọ́n wá ń pa ìtàn. Ọlọ́run ò ní jẹ́ ká pàtàn burúkú lórí ilẹ̀ wa, kí ìran wa kó má bàa parun. Ogun ti dé, territorial war ti bẹ̀rẹ̀, economical war ti bẹ̀rẹ̀, oppression ti bẹ̀rẹ̀. Ohun tí wọ́n ṣe láàárọ̀ yìí tí wọ́n fi lọ kó àwọn ọlọ́pàá kó lọ attack àwọn ọmọ tó ń protest yẹn, it is an oppression, it is an opposition against this struggle, it is an accusation. Kí ni wọ́n ṣe? Àwọn ọmọ yóò wà violence, àwọn ọmọ yóò mú bọn dání, wọn ò yìnbọn fún yàn, wọn ò bà nǹkan kan jẹ́. They are on their own peaceful protest. Máàlù tó ń ṣiṣẹ́ báǹkì tí wọ́n arrest kó ó lọ bí iṣẹ́ tiẹ̀ ní. Ọlọ́run ò ní, Elédùmarè ò ní jẹ́ kára rin fẹsẹ̀ sí. Ó dẹ̀ appreciate àwọn ọmọ yẹn pé ẹ kú iṣẹ́ takuntakun. Kò sí equal justice, kò sí equal rights, kò sí freedom of speech. Ṣé ká wá lajúlẹ̀ ká máa wò ni, ká má sọ̀rọ̀, ká má dìde? Wọ́n ti pa èèyàn kan, ẹ máa dúró èèyàn tó pa ní EndSARS ni. Ẹ mọ ìdí adúrú ìdílé tó wà nínú ìbànújẹ́ nígbà EndSARS. Nígbà tí ọ̀gá ọlọ́pàá máa jáde, ó ní ẹ tó bá ti fún àwọn ènìyàn lówó, ẹjọ́ ẹni wo, abiyamọ wo ló máa bí ọmọ tó tó 27 years tó ti jáde yunifásitì tí wọ́n máa wá pa ọmọ ẹ̀, tá wá gbé 500,000 fún, tó máa ní 500,000 yẹn ra ẹ̀mí ọmọ òun? Wọ́n mọ bó ṣe ń ṣe propaganda. Propaganda òun ni wọ́n use. Oríṣiríṣi nǹkan náà máa gbé wá síwájú wa. Mo sọ, mo ní gúgúrú ni wọ́n bá ti gbé dé, àwa máa rún o. Ee, ó gbé lápá, a máa fi pariwo. We will be wasting our time. I am not a party to time waster. Time is precious. Mo máa ń sọ, torí ẹ̀ mo ṣe máa appreciate gbogbo àwọn ìyá mi àti bàbá mi tó wà lórí ètò pé time tó ń fún mi ó wúwo, ó mo appreciate ẹ̀ because time is money. Àwa náà ń sanwó. Tẹ bá one hour tẹ fi wò mí yẹn, ẹ mọye tẹ máa gbà. I appreciate each and every one of you. Ojú òde ní tìyìn, ojú tẹ fi ń wò mí, etí tẹ fi ń gbọ́ mi, etí yóò ní di, ojú yóò ní fọ́, ẹ ní sọmọnù, ẹ ní sunkún, ẹ ní lórúnkún, ẹjọ́ láṣẹ Èdùmàrè. Ìdí nìyẹn tí mo ṣe wá sọ pé ọ̀tá ìjàngbara, àwọn wo gangan lọ̀tá ìjàngbara? Àwọn tó ń ṣe ségesège, wọ́n á gbóná láàárọ̀, wọ́n á tutù lọ́sàn-án. Ọ̀rọ̀ wà ńlẹ̀, but àsìkò ọ̀rọ̀ ò tí tó, because n tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, bí ìran wa ò ṣe ní parun ló kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Àwa tá a dẹ̀ gbé struggle yìí lọ́wọ́, ohun tó yẹ ká fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, òun la fi kẹ́yìn. Mo máa ń sọ pé ìṣẹ̀ṣe òun la gbà. Ṣe rí àwọn ọmọ tó ń yìnbọn fún yẹn, tó bá jẹ́ wípé wọ́n ti mú ìṣẹ̀ṣe lókùnkúndùn, mi ò bá wọn wí, mi dá wọn lẹ́bi, torí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi láti rí i pé mo rí ọmọkùnrin géńdé tó ṣubú lulẹ̀ tí kò dẹ̀ lè dìde. Mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́, máa ní ha àwọn àjòjì gòdògbò yìí, ẹ jẹ́ á gbọ́rọ̀ fún wọn. Ẹ̀yin ọmọ tẹ́ ń jáde lọ yìí, ẹ pé ẹ pé. Ní ìsìn wọ́n pa èèyàn, mi ìmọye èèyàn tí wọ́n pa bọ̀. Mo rí ọmọkùnrin kan nílẹ̀ẹ́lẹ̀, mo wá, mi ò lè mú mọ́ra mọ́, mo ò lè mú mọ́ra mọ́. Wá wo báyìí, àìwọ lọ, àwọn ọmọkùnrin yìí. Ìdí nìyẹn ká fi gbọ́dọ̀ support wọn. Mo máa ń sọ, máa ní tá a bá ń sọ̀rọ̀ nípa support, everybody believe is money. It is not all about money. They need our moral support. Wọ́n need the counseling, wọ́n need ìtọ́sọ́nà. Those are the support tó kàn. Wọ́n dẹ̀ need ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe yìí òun ló máa protect wọn.
Ìṣẹ̀ṣe ló máa protect wọn. Nǹkan táwọn bàbá ńlá wa tí wọ́n fi sọ ìran nù nìyẹn, tá a fi wà lórí ilẹ̀ yẹn, tí wọ́n fi sọ ilẹ̀ yẹn nù nìyẹn. Ohun táwọn bàbá wa fi di ilẹ̀ yẹn mú fún wa nìyẹn. Ṣó wá yẹ kí ilẹ̀ yẹn kó parun mọ́ wa lójú? Ṣó yẹ kí ìran Yorùbá parun? Nítorí pé torí ìran gangan, ìran wa, òun la ṣe ń ja ìjàngbara. Ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Wọ́n ní ẹ ṣé tíjọba míì bá ti dé, gbogbo nǹkan máa yàtọ̀. Ìjọba ti ń dé, ìjọba ti ń dé, nǹkan ò torí ẹ̀ yàtọ̀. Àmọ́ tí a bá ti ṣe kí ni, tí a bá ti gba ẹ̀tọ́ wa, tá a ti gba ògo wa. Mo máa ń sọ, ẹ máa gbọ́ national anthem wa, ó ní iṣẹ́ wa fúnlẹ̀ wa. Gbogbo wa la ní iṣẹ́ tá a fẹ́ ṣe lọ́nà kan àbí kejì. Mo máa ń sọ, àwọn tá à ń ṣe, àwọn tó ń ṣe tá a wà nínú struggle yìí, we are more than àwọn tẹ́ ẹ̀ ń rí. Àwọn tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń sọ̀rọ̀, department tí wọ́n ní. Àwọn kan wà, wọn ò sùn lọ́sàn-án, wọn ò sùn láàárọ̀, wọn ò sùn lóru, wọ́n fi ń ṣe kí ni, wọ́n fi ń rúbọ ni. Àwọn kan wà, ẹ lè mọ̀ wọ́n láéláé, ẹ títí bẹ́ẹ̀ la máa fi fọ́n, ẹ lè mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ tó nípọn bí awọ erin lórí pé kíran Yorùbá má parun. Kò dẹ̀ sí ẹ̀dá ẹnìkan tó ń dáwó fún wọn. Mo ti sọ, àwọn kan wà torí kán lè mọ̀ mí nì, torí kí n lè popular nì. Àwọn míì wà, good mind ni wọ́n fi bá wá sínú ìrìn àjò struggle yìí, but wọ́n ti lose focus. Wọ́n ti rí nǹkan tó kékeré tó jọ wọ́n lójú, wọ́n ti jẹ́ kó lose focus. Gbogbo àwọn nǹkan yẹn, ẹgbẹ́ kan sì ni, kò tí ì ní nǹkan ṣe. Àníṣe bí a ṣe máa ìran Yorùbá, bí ìran Yorùbá ò ṣe ní parun ni ká mójútó. Bí ìran Yorùbá bí kò ṣe ní parun. Mélòó ni wọ́n pa ní EndSARS? Mélòó ni ọlọ́pàá pa ní 2 weeks ago? Wọ́n pa lady kan pẹ̀lú oyún ìbejì inú, mẹ́ta nìyẹn. Wọ́n pa ènìyàn mẹ́ta nínú ìdílé kan. Wọ́n pa boy kan, wọ́n tún ti pààyàn kan nínú ìdílé kan. Mo sọ, mo ń tẹnu mọ́, the killings has not yet stopped. Èyí tá a rí la rí, èyí tá a gbọ́ la gbọ́, àwọn èyí tá a rí tá a gbọ́ ńkọ́? Because àwọn tó fẹ́ ká rí là ń rí, àwọn tó fẹ́ ká gbọ́. Àìmọye àwọn ènìyàn tó wà nínú prison, wọ́n ti pa wọ́n sáyé. Ọ̀nà oríṣiríṣi náà fi ń pààyàn. Wọ́n fi ẹnu pa ẹlòmíì. Mo rí ẹnìkan ju audio kan sí mi. Màmá yẹn ní òun àti àbúrò òun, ẹ̀gbọ́n àtàbúrò, wà lẹ́wọ̀n for 9 years awaiting trial nílùú tó lọ́ba tó níjòyè. 9 good years, ẹ̀gbọ́n àtàbúrò, ẹ̀ṣẹ̀ wọn, kí ni ẹ̀ṣẹ̀ wọn? Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó ti incarcerate. Ẹ wá lọ wo bẹ̀, ìran agbébọn mélòó ló wà nínú ẹ̀wọ̀n yẹn? Ìdí nìyẹn tá a ṣe sọ pé kí ìran wa má parun, torí pé ìran wa, àwọn ọmọ wa ló pọ̀ jù níbẹ̀. Ṣó ó ṣe é rí ni? Ẹni tó bá ṣe rí ló máa mọ̀. Ó dàbí ẹnìkan tó ń sọ̀rọ̀ pé ẹ one spanner lost ni. Mo ní, ṣó ṣe yín rí sà? Ṣọmọ ti kú lọ́wọ́ yín rí? Tọmọ bá ti kú lọ́wọ́ yín rí ni kẹ́ sọ̀rọ̀. Àwọn tó bá ti ṣe rí ló lè sọ sí, àwọn ni wọ́n lè mọ̀, àwọn ni ó lè wọ́n lè mọ feelings. Ẹ kúrò lórí fóònù fún mi, ẹ má pe nọ́mbà mi mọ́ láéláyé yín. Ìran ń parun lọ díẹ̀díẹ̀ nìyẹn. Wọ́n pa mẹ́ta nídìílé kan. Mélòó ni wọ́n nínú ìdílé yẹn tí wọ́n fi pa odindi mẹ́ta nínú ìdílé kan? Àwọn ẹlòmíì, méjì náà ti pa nínú ìdílé wọn. Wọ́n ń pa ìran Yorùbá run díẹ̀ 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 díẹ̀. Torí kíran wa kó má bàa ṣe parun, òun la ṣe dìde fún ìjàngbara yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ẹ wọ́n ń jà nítorí kinní kan ní no. Torí kíran Yorùbá má parun ni, torí kí ìran Yorùbá kó má bàa parun, òun la ṣe dìde ní kíákíá pé ó ti ń lọ o. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń lo àwọn ọmọ wa láti máa ṣe kíni, láti máa fi da àárín wa rú, nítorí pé àwọn tí wọ́n ń lò kò yé wọn tó ìdí tá fi ń ja ìjàngbara. Kò yé wọn tó wípé àwọn tó rán yín ṣẹ́ lẹ́yìn, tó bá di lọ́la, Oyè tó kan ará Ìwó ni ó ń bọ̀ wá kárẹ́ Ẹdẹ. Ẹ̀yin tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru pé ẹ lọ bá àwọn ọ̀ràn yín jà, ẹ lọ tú àárín àwọn ọ̀ràn yín ká, àwọn náà máa ṣekú pa yín nítorí pé wọn ò fẹ́ràn ìran Yorùbá. Wọ́n ní ìlara lára, onílara ẹ̀dá ni wọ́n. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin ni ó wà lójú wọn. Ẹ̀yin ọmọ onílẹ̀, ẹ mú àṣírí gbogbo nǹkan tó wà nínú ilẹ̀ yín. Ìdí nìyẹn tí mo ṣe máa ń sọ pé ẹ jẹ́ kí gbogbo wa padà sílé. Ìṣẹ̀ṣe yìí, ìṣẹ̀ṣe tó yẹ ká fi síwájú ìrìn àjò yìí, òun ni wọ́n kà sí. Ọmọkùnrin tí ó lulẹ̀ lọ́sàn-án yìí, ó mà ṣe o. Tó bá jẹ́ wípé ó ti mú ìṣẹ̀ṣe, ó ti fi sára ni, wọ́n á máa yìn ní, á dẹ̀ máa lé wọn tìbọntìbọn lọ́wọ́, wọ́n á máa sá. Ìṣẹ̀ṣe, ó mà ṣe o, ó mà ṣe o. Kí là ń pè ní ìṣẹ̀ṣe? Àwa ìran káàárọ̀ òjìrè níṣẹ̀ṣe, gbogbo wa lọ́kùnrin níṣẹ̀ṣe, orí wa ìṣẹ̀ṣe ni, ìyá àti bàbá wa ìṣẹ̀ṣe ni, oúnjẹ tá à ń jẹ ìṣẹ̀ṣe ni. Àwọn ẹ̀sìn yìí, wọ́n gbé wá láti fi pa ìran wa run ni. Wọ́n gbé ẹ̀sìn wá láti fi pa ìran wa run ni. Ẹ má jẹ́ kí ìran káàárọ̀ òjìrè kó parun. Gbogbo àwọn tẹ́ ẹ rí lẹ́ni gẹ́gẹ́ bí ọ̀tá ìjàngbara, àlàyé òkun tó fún wọn ni. Wọ́n nídìí àlàyé kúnná pé tẹ́ ẹ bá ń ba lọ báyìí, ìran tí yín gan aparun. Ẹ̀yin tí wọ́n gbowó fún tẹ́ wá ń campaign káàkiri, gbogbo yín ni ìran yín máa parun. Èpè kọ́ mi ìwà ṣépè fẹ́ anybody o, èmi ò ń ṣépè, èmi ò ń ṣẹni tó máa ń ṣépè. Àmọ́ ọ̀nà wo ni ìran wọn máa fi parun? Nítorí pé ọdún 8 ti kọjá, wọ́n ti lọ kó àwọn. A kì í follow history ni. Ẹ jẹ́ ká máa follow history, ẹ jẹ́ ká máa follow gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n lọ kó Fúlàní wọlé rẹpẹtẹ. Àwọn Fúlàní á bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ yín lóyún. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gbà tí Sanwó-Olú ní kí gbogbo àwọn graduate tó ń gun ọ̀kadà lẹ́kọ̀ọ́ kọ́ kó ọ̀kadà kúrò lẹ̀, ó sì ọ̀kadà wọn. Kò sẹ́ni tó ṣe protest, kò sẹ́ni tó pariwo. Àwọn ọmọ ọlọ́mọ padà sílé. Àwọn ìtàn seize wọ́n seize ẹ̀. Àwọn Fúlàní dé, wọ́n kọ́kadà sójú títì. Ṣé ti rí pé bí ìran ṣe ń parun lọ díẹ̀díẹ̀ nìyẹn o? Ẹ lọ wo gbogbo agbègbè Èkó, àwọn ọmọ Fúlàní tí wọ́n tiẹ̀ lè ṣèdè, tí wọ́n ò gbọ́, àwọn náà ń wa ọ̀kadà kákàkiri. Bí ìran ṣe ń parun nìyẹn o. Àwọn ọmọ tí yóò ríṣẹ́ ṣe, àwọn ọmọ kìíní wọ́n ti ń rọ́kadà gùn ní orí ilẹ̀ tiwa o, ní orí ilẹ̀ títí wa o. Àdẹ̀rí kankan ṣe sí. Wọ́n ní wọ́n máa kó wọn kúrò ní títì, gbogbo wọn kó wọ́n rọ́ síta lálábà. Fídíò yẹn go viral. Wọ́n rọ́ síta lálábà, fídíò yẹn go viral, everybody, gbogbo ayé lórí. Gbogbo ayé lórí fídíò yẹn. Kí ni wọ́n ṣe sí? Wọ́n fi wọ́n sílẹ̀ náà ni. Wọ́n á ní order from above. Ńbo ló ń já above? Ńbo ló ń já above? Àwọn tó wà lókè ọya, ṣé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀ ń bí? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó yé wọn? Ìdí nìyẹn kíran wa má bàa parun, òun la ṣe ń jàjàǹgbara. Gbogbo àwọn tó dẹ̀ dìde fún ọ̀tá ìjàǹgbara yìí, gbogbo wọn ló ní àìgbọ́ àgbọ́yé tó, àìgbọ́ àgbọ́yé tó. Ẹ wá ń sọ̀rọ̀ pé Nàìjíríà, Nàìjíríà tó yẹ pé ìlú tí kò sí ordinary NGO tó lè support program àwọn youth, kò sí iná, kò sí omi, kò sí security, kò sí freedom of expression, kò sí freedom of speech, hate speech ò ní right sí. There is territorial warfare, there is economical warfare, there is oppression everywhere. Wọ́n bẹ̀rẹ̀ sí ní oppress àwọn ọmọ wa. There is opposition, they are always going against them. There is accusation. Ọmọ tí ó ṣẹ̀ torí pé ó bọ́sà, ó sọ pé Yorùbá nìran mi, Yorùbá ni mí, Yorùbá nìran mi, ẹ lè parán mi. Ìgbà tẹ́ máa di ẹrù, ẹ di ẹrù olè lé lórí. Kí ló jí? Kí ló gbé?
Toró sọ pé Yorùbá nìran mi, a ní right láti sọ pé ìran wa o, ìran Yorùbá láti wá o, ọmọ káàárọ̀ oòjíire ni wá mọ́. Ó ti di ẹ̀ṣẹ̀. Bí ìran ṣe ń parun nìyẹn o. Bí ìran ṣe ń parun nìyẹn. Àwọn èèyàn ò lè sunlé mọ́, àwọn èèyàn ò lè lọ, wọn ò lè travel from one place to another. Bí ìran ṣe ń parun nìyẹn o. Kí ìran Yorùbá má bàa parun, òun gangan ni main and objective struggle. Kí Yorùbá má bàa di ìtàn lọ́la ni main objective struggle. Kí àwọn ọba aládé kí wọ́n lè ní àṣẹ lẹ́nu, òun ni main objective struggle. Kí àwọn àjòjì kan yé máa pàṣẹ lé wa lórí mọ́, òun ni main objective struggle. Kí àwọn àjòjì kí wọ́n yé wá pa ìran Yorùbá mọ́, òun ni main and objective struggle. Ta la lè lò tá máa fi pa wọ́n lẹ́nu mọ́? Ta la? Ẹ má bínú, mo kí gbogbo yín, bàbá mi, ẹ̀yin ìyá mi, mo kí yẹn káàbọ̀ sórí ètò. Ta la lè lò tá lè fi pa wọ́n lẹ́nu mọ́? Ẹ já káwọn ọmọ wọn, ó yá, ẹ fún wọn lówó, ẹ sọ fún wọn pé kán lọ dàárín wọn rú, ẹ sọ fún wọn pé kán lọ pa wọ́n, ẹ sọ fún wọn pé kán lọ ṣe kinní kan. Nítorí pé kíni gbogbo kinní yẹn máa wọ́ọ̀kì. A mú ìṣẹ̀ṣe agbésẹ́yìn. Ìṣẹ̀ṣe ló yẹ ká fi rìnrìn àjò yìí, ìṣẹ̀ṣe ló yẹ ká fi tọ̀, ìṣẹ̀ṣe ló yẹ ká fi béèrè. Mo ti sọ ní àìmọye ìgbà, kí lọ́nà àbáyọ fún ìrìn àjò yìí? Kálukú ti rìnrìn tiẹ̀, ọ̀tún ti gbé, òsì ti gbé. Mo ní kò ń ṣe èmi àti ẹ̀yin, kò ń ṣe àwa tá à ń pariwo lórí social media. Àwọn kan wà tó ní ilẹ̀ yẹn, àwọn odù kan wà tó tẹ ilẹ̀ yẹn dò, àwọn irúnmọlẹ̀ kan wà tí wọ́n rìnrìn àjò bílẹ̀ yẹn ṣe di. Ńbo la fi wọ́n sí? Ipò wo la fi wọ́n sí? Àyè wo la fi wọ́n sí? Ìwọ̀n dẹ̀rẹ̀ wọ́n máa pe bàbá oníbàbá ní bàbá, àwọn bàbá mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, ńbo la fi wọ́n sí lẹ́nìí? Pé ànígbà Yorùbá Nation yẹn, ṣé mo pé mo ti ń tẹnu mọ́, mo ní 110, 100 plus 10% assurance pé Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Ọ̀nà tó máa gbà, èmi ò mọ̀. Ìgbà tó máa wá, èmi ò mọ̀. But èmi àti yín, gbogbo àwọn tó ń pariwo ìkọ́ ló máa gbà. Àwọn onílẹ̀, àwọn kan wà, àwọn náà ní ilẹ̀ yẹn gangan, àwọn náà tu ilẹ̀ yẹn, àwọn ni wọ́n ní ọkọ́ tí wọ́n kọ́kọ́ fi ro ilẹ̀, àwọn náà ní ọwọ̀ tí wọ́n kọ́kọ́ fi gbá ilẹ̀. Àwọn fúnra wọn la máa pè tán máa gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn àjòjì gòdògbò. Kò kí ń ṣe àwa. Àmọ́ kó lè di mímọ̀ fáráyé, kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò gbogbo àgbáńlá ayé, torí kò síbi tí ó sì ìran káàárọ̀ àjíire, kó lè mọ̀, kí wọ́n lè ní ìgbáradì ní gbogbo àwa tá à ń pariwo ṣe ń pariwo. Mo sọ, mo ní tẹ bá, when you are going expectedly, be expecting something unexpected. Oríṣiríṣi.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, guys, in my next video. Bye guys.